Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, torí pé nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ ń tó lágbára ni. Ọ̀yọ́ Mèsì la mọ̀ tẹ́lẹ̀, àmọ́ wọ́n ti di Ọ̀yọ́ bánsìn torí Ṣèyí Mákindé, ìyẹn governor Ọ̀yọ́ State, wọ́n gbé àwọn ọba 14, ọmọ olóyè 14 kan, from chief to royal majesty. Wọ́n jẹ́ dé adé fún wọn bí wọ́n ṣe ṣe nìbàdàn. Tí a bá gbàgbé, ọba kábíyèsí Olúbàdàn, ìyẹn ọba Adéwọ̀lú Ládọjà, wọ́n yarí pé àwọn ò ní gba adé ní time kan tí wọ́n bá Governor Ṣèyí Mákindé fà á, àmọ́ wọ́n pàpà gba adé yẹn nígbà tí wọ́n ti rí pé àwọn ọba ẹ̀mí ti gbadé. Wọ́n jẹ́ sọ wípé ọba tó ò bá ti gbadé kò lè jẹ́ Olúbàdàn. Ló fà á tí kábíyèsí ọba Adéwọ̀lú Ládọjà tí wọ́n fi gba adé. Àmọ́ náà ọ̀rọ̀ MC tí wá shift sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́adé, ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Ṣe rí lóòótọ́ kíní yóò bójúmu, torí ta bá wò ó, a mọ̀ wípé nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Mèsì la mọ̀ wọ́n sí, àwọn olóyè jẹ́ ni. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, kábíyèsí Ọ̀wọ́adé ò faramọ́. Àmọ́ ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ wò ó. Ìkíní, èmi máa gba kábíyèsí nímọ̀ràn, ìyẹn ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Kò sí èèyàn tó lè bá ìjọba jà tó lè borí. Era àwọn ọba ó ti kọjá, era àwọn government ló wà ń sìn. Torí tí àwa náà bá wò á rí pé ńgbà tí àwọn ọba ń reign, táwọn ọba tó jẹ́ pọ̀ wọ́n ló ń ṣàkóso gbogbo ibi tó bá wà, ẹ rí pé àwọn náà lo life tiwọn. Á jẹ́ mọ́ àwọn ìtàn tí àwọn ọba ilẹ̀ Yorùbá èmi á mọ adúrú nǹkan tí wọ́n ṣe nípa láti ṣe agbára lò, especially Ọ̀yọ́ Empire. A mọ bí wọ́n ṣe conquer gbogbo most of Africa tá a wà yìí. A jẹ́ mọ nǹkan tí wọ́n ṣe ní time yẹn. So most of àwọn ọmọ Ọ̀yọ́, tẹ́ bá wá ń bú àwọn gọ́ọ̀mẹ̀ntì ńsìn, ẹ jẹ́ ká rántí pé àwọn baba ńlá wa náà ti ṣerú ẹ̀ rí nígbà tí wọ́n ń jẹ́ Ọ̀yọ́, tọ́yọ́ yìí ń jẹ́ Ọ̀yọ́ Empire. But ṣé nǹkan tí Governor Ṣèyí Mákindé ṣe, ṣé nǹkan tó dáa ni? Rárá, torí pé ẹ̀tọ́ ni pé ẹ gbọ́dọ̀ fi torí pé ẹ ti ní agbára kẹ́ wá máa fi máa lálẹ̀ fẹ́ni tó ní ìlú ẹ̀. Ìkíní, tí kábíyèsí ọba Akeem Owóadé ò bá tiẹ̀ kọ́kọ́ gbà, ẹ̀tọ́ ni kẹ́ mọ̀ bẹ́ ṣe lè persuade wọn. Tẹ́ bá persuade wọn, ẹ create peace, torí kò sẹ́ni tó máa kò sí nínú ìtàn wọn pé àwọn kan ń jọba, pé àwọn olóyè ń jọba. Gọ́ọ̀mẹ̀ntì kò fẹ́ da gbogbo kíní irú ni, wọn ò fẹ́ jẹ́ kẹ́nìkan ní say nílùú kan. Nǹkan tó dẹ̀ ṣe ní Ọ̀yọ́ nìbàdàn náà nìyẹn. Nǹkan tí èmi máa tún wá, àmọ́ tí màá tún wá gba bàbá wa Akeem Owóadé ni wípé ohun tó fi lè mú kábíyèsí ọba Adéwọ̀lú Ládọjà tí wọ́n rí ṣe, ẹ̀yin náà lè má rí ṣe, torí mo mọ̀ pé ẹ ti lọ sí court ní kókó stop wọn, wọ́n continue náà, òun lọ ti rí pé wọ́n ti dé wọn ládé yẹn. But àmọ̀ràn tèmi máa gba àwọn tí wọ́n fi jẹ ọba ní pé ẹ má jẹ́ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì da àárín yírú pẹ̀lú ọba Aláàfin Ọ̀yọ́, torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ń wá ọ̀nà, torí most of you sí inú yín dùn sí pé ẹ ti di royal majesty, ẹ̀yin náà máa recognize gẹ́gẹ́ bí ọba. Àmọ́ wá gbà kàrà wá gba dùndú, gọ́ọ̀mẹ̀ntì náà kọ́ tó ń ṣe o. Ẹ má jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì bà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lú orí adé yín yẹn náà. Ẹ̀tọ́ ni kẹ́ ẹ fi máa dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ láti fi pọ́n Aláàfin Ọ̀yọ́ lé, torí ẹ mọ ipò tí Aláàfin Ọ̀yọ́ jẹ́ nílẹ̀ Yorùbá. Torí àwọn ọba ìlú ìtọ́sẹ̀ fi jẹ́ sí ìgbà ilẹ̀ amarí tó máa pa ìtàn oríṣiríṣi, ìtàn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Láti chief, wọ́n elevate yín lọ sí ọba, ẹ̀rọ wa bẹ̀rẹ̀ sí yí ìtàn torí pé wọ́n fi yín sí ọba. A rí àwọn ọba lóríṣiríṣi tí wọ́n ń dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Tẹ́yìn náà bá fẹ́ ṣe dáadáa, ẹ fi ipò tẹ wà yẹn, ẹ fi orí adé tẹ wà yẹn, kẹ́ fi máa dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́. Táláàfin Ọ̀yọ́ ò bá tiẹ̀ gbà, ó nídìí, torí pé kò sí nínú àṣà àti ìṣe wọn Nílùú Ọ̀yọ́ pé kí àwọn olóyè máa dé adé, baálẹ̀ ni wọ́n fi wọ́n jẹ. Àmọ́ tí wọ́n bá tiẹ̀ wá jẹ́ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ní agbára ju àwọn ọba lọ́sìn, ẹ̀tọ́ yín ni kẹ́yìn wá fi ipò yẹn kẹ́ fi máa pọ́n Aláàfin Ọ̀yọ́ lé. Ẹ jẹ́ ká fi máa pọ́nlé, torí pé firstly, èmi believe pé kò sí nǹkan tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ ṣe lórí matter yìí mọ́. Government ló ń control àwọn judge, government ló ń control àwọn ọlọ́pàá, àwọn ló ń control most everything tí wọ́n fẹ́ lò against anybody. So kò sí nǹkan tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ ṣe. Ohun tó fi lè mú ọba Adéwọ̀lú Ládọjà tí wọn ò lè rí kinní yẹn ṣe pẹ̀lú tó jẹ́ former governor nìyẹn o, tó jẹ́ bá wọ́n bá kí ló tẹ̀ fà á, Ajímọ̀bí, ó dé wọn ládé, ó dé àwọn ọba ìlú ládé, ọba Ládọjà ò rí gbà, Ọlọ́run ò fẹ́. Nígbà tí Olúbàdàn kan ṣẹ̀ wá kú tó fẹ́ wá kan bàbá, wọ́n sọ fún bàbá pé tí ẹ bá ti gbadé, ẹ lè dé Olúbàdàn yẹn ni bàbá fi tẹ́rì gbà. So èmi ò bá ní pé kí Aláàfin Ọ̀yọ́ kí wọ́n sinmẹ̀dọ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. À ń gbogbo àwọn tí wọ́n jẹ́ fi Aláàfin Ọ̀yọ́ ṣe yẹ̀yẹ́, agbára ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé rí àwa ọmọ Yorùbá, àwa là ń cause most of things tó pọ̀ jù. Ọba ilẹ̀ Yorùbá ni, kò jẹ́ sí ẹ̀dá kò tó láṣìṣe. Tá a bá sọ wípé àṣìṣe ẹ̀ a fẹ́ máa fi máa hàn sí gbangba, kò sí ọba náà nílẹ̀ Yorùbá yìí àti Ọ̀ọ̀ni o, ẹni ọba náà tó láṣìṣe tó ò níbi tó kù sí nípamọ́. A ní láti máa sọ wípé ẹ torí mo rí different program tí wọ́n ń ṣe tó bẹ̀rẹ̀ sí ń sọ Aláàfin Ọ̀yọ́, òǹṣọba Aláàfin Ọ̀yọ́ mọ́ àwọn wọn tí wọ́n bá ti pọ̀ lọ́yọ̀ọ́. Ọba pọ̀ lọ́yọ̀ọ́ ò ní ìpinnu ò lè forí adé yẹn dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́. Òun ló ní wọ́n. Kò sí ipò tí àwọn tí wọ́n dé ládé ń sìn ní Ọ̀yọ́ tó jẹ́ àwọn chief yẹn tí wọ́n lè dé ní Ọ̀yọ́ yìí tí wọ́n ò ní fi tAláàfin Ọ̀yọ́ ṣe. Èmi á jẹ́ bẹ̀ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n jọ kó má lo ipò, kó má ṣe ipò yìí lójú. Agbára tẹ mú dání, ẹ ti ìdà tẹ mú dání, ìdà agbára yìí, ẹ ti ń ṣáájú, ẹ kàn máa nù ní, ẹ ti fi ń ṣá àwọn èèyàn jù, ẹ máa mí torí ẹ má yẹ ká tọra wa. Yes, kò ń ṣe nǹkan tó dáa, àmọ́ kò sí nǹkan t'Aláàfin Ọ̀yọ́ fẹ́ ṣe. Àwọn tèmi rò wípé a lè rí bá wí, a lè rí bá sọ̀rọ̀, òun ni àwọn tí wọ́n ṣe elevate from chief to royal majesty nsìn, wípé kí wọ́n máa fi ipò àti ọlá tí wọ́n wà yẹn láti máa pọ́n Aláàfin Ọ̀yọ́ lé, bí àwọn ọba tó wà ní Ọ̀ṣun, tó wà ní Ilé Ifẹ̀, bó ṣe máa ń dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Àìmọye àwọn ọba orí adé tó máa fi adé wọn báyìí tó máa fi dọ̀bálẹ̀ fún Ọọ̀ni, àìmọye ọba. So àwọn 14 yìí náà, ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ fi ipò tí wọ́n fi yín sí, ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ fi pọ́n Aláàfin Ọ̀yọ́ lé. Tí wọn ò bá tiẹ̀ gbà, bó pẹ́ bóyá wọn pa padà mọ́ wọn lára, torí ayé ti change, life ti change, kò sọgbọ́n, kò sí nǹkan tó bá fẹ́ ṣe mọ́. Wọ́n ti gba ipò yìí already. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ níjẹ̀bú Òde náà, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ níjẹ̀bú Òde lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ lè mọ̀ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì kò fẹ́ mọ̀ọ́mọ̀ láti bà àṣà àti ilẹ̀ Yorùbá jẹ́. Kí ni nǹkan tó fà á tí wọn ò lè retain constitution yẹn? Kí ni nǹkan tó fà á tó lè bá wa ọmọ Yorùbá jẹ́ ní gbogbo wọn? Wọ́n jẹ́ mọ̀ọ́mọ̀ ń ṣe gbogbo kìíní torí pé wọ́n believe pé àwọn wọn kí ẹ̀ bọ̀ pé bópẹ́ bóyá bágbára ṣe bọ́ lọ́wọ́ àwọn ọba tí wọ́n wà outdated, agbára máa bọ́ lọ́wọ́ yìí náà ọjọ́ kan. Ó ti di dandan, ó ti di dandan. But kí gọ́ọ̀mẹ̀ntì má lè fún àwọn ọba láṣẹ láti lè ṣe ẹ̀tọ́ wọn nílùú níbi tí wọ́n wà, tó yẹ pé torí pé ẹ ní agbára lé wọn lórí, ẹ̀kọ́ dédé ṣe nǹkan tó ń wù yín. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Wàláì, kò sí nǹkan tí ọba Akeem Owóadé fẹ́ ṣe. Wọn ò bá gbé gómìnà lọ sí kóòtù lẹ́ẹ̀mẹ́wàá, gómìnà máa ń wí ni wọn kò sọgbọ́n. Àwọn Ọ̀yọ́ Mèsì pẹ̀lú àwọn tó dá gbogbo kìíní yìí sílẹ̀, torí ìgbà tí wọ́n ń gbà kí ló tẹ́lẹ̀ pọ̀ wọ́n fẹ́, but nǹkan tó fẹ́ ni ohun tó wù wọ́n ni.
But tó bá fẹ́ wá ṣe dáadáa, orí adé yẹn, ẹ fi dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, torí tó bá ń ka ọba nílẹ̀ Yorùbá, lẹ́yìn tó bá mú Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè, Aláàfin Ọ̀yọ́ ló máa mú. Bẹ́ẹ̀ bá lè ní pọ́n ọba ilé ló máa ṣe bá yín pọ́nlé. Ìtorí ẹ̀ ni mo ò ṣe kí máa ń fẹ́ sọ̀rọ̀ púpọ̀ sí àwọn ọmọ Ọ̀yọ́ tó bá ń gbèjà Aláàfin Ọ̀yọ́, torí alára ní gbáraga. Ó kàn jẹ́ wípé àṣejù àwọn náà máa ń pọ̀ nígbà míì láti máa fẹ́ máa fi Aláàfin Ọ̀yọ́ máa wé Ọọ̀ni of Ifẹ̀. Igi mú jìnnà sórí ibẹ̀ yẹn lèmi ti máa ń bá wọn jà. Àmọ́ tó bá yarí, màá fi wọ́n lẹ̀. Ó normal, ìlú wọn ní, ẹ jẹ́ kó gbé lárugẹ. But àwọn government, wọ́n ti damage culture àti tradition. À ní ìjùbá yìí lórúkọ mo yípadà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.